Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fine, kí lọ́jọ́ òní ni Thursday. Mo fún Yínká di Thursday, Friday sir. Mo fún níjọ́ Saturday. Yínká TNT, mo fún ẹ níjọ́ Saturday kò fi tún fídíò wèrè tó ṣe yẹn, kò fi lọ tún ṣe, kò delete ẹ̀, kò dẹ̀ tún bá lọ́wọ́ Ọlọ́run Mósè Orímọládé. Má tún bá lọ́wọ́ kérúbù kankan o, tún bá lọ́wọ́ Ọlọ́run Mósè Orímọládé pé Olúwa Ọlọ́run Mósè, dáríjì mi o. Ìwọ ló dá àjọ, ìwọ ló gbé, ìwọ ní olùdásílẹ̀ kérúbù àti Séráfù. Ìwọ ni mo tọrọ dáríjì lọ́dọ̀ ẹ. Kọ́lọ́run Mósè Orímọládé dáríjì ẹ, kó o ṣe fídíò ẹ kí n máa rí ẹ báyìí. Ìgbà ẹni jẹ́ èmi àti ẹ máa parí. Ṣùgbọ́n tí mi ò bá rí ẹ kó ṣe fídíò yẹn, tó bá máa dijọ́ Saturday, alẹ́ Saturday, Ọlọ́run gbọ́, nǹkan máa bà ẹ́. Màá tá ẹ lọ́fà ẹ, mo ti sọ ẹyin, màá tá ẹ lọ́fà. Àkùkọ ló ké yẹn. Bákùkọ bá ké láyé, ẹgbẹ́ àgbóhùn ẹ̀ lọ́rùn. Tí n bá ti ń bínú, tí n bá ti ń sọ̀rọ̀, àkùkọ á dá lóhùn. Mo fi ọba tó láyé búra. Yínká TNT, Yínká TNT, Yínká TNT, kò sí tó máa ṣẹlẹ̀ o. Ẹyin lẹ́kọ̀ọ́ yìí, Nàìjíríà, kò sí tó ṣẹlẹ̀. Ìlú òyìnbó ló wà. Má máa fìrù fọ́nà ẹ̀ dá wàhálà alẹ́ ẹ̀ wà sá lọ. Tó bá fẹ́ kí wọ́n gbé ẹ dìgbàdìgbà láti ibi tó wà yẹn wá sílé, àbí tó fẹ́ kí wọ́n máa sọ ìró ìfọ̀ọ̀fọ̀ lórí ẹ, àbí tí wọ́n kò fẹ́ máa rí pé yé ẹ gbà mí o, kí Ọlọ́run kérúbù ẹ gbà mí o, tètè lọ túbá. Mo fún ẹ níjọ́ 3. Wọn ní alágídí ní Yínká. Wọn náà ti di ayé wá tí wàá mú ẹ tó níranù alágídí ẹ, ó wá ń promote orí burúkú yẹn. Yínká TNT, stop ẹ, kí ló bínú sí ẹ? Ẹ jọ náà, mo fún gbogbo àwọn fans mi ní 5 minutes. Ẹ bi mí léèrè question, ẹ bi mí léèrè question tẹ bá ní ìbéèrè. Ó dọ̀tí kérúbù àti Séráfù gan. Ah ah. Ó tún wá wọ sùtánà, ó tún wá ń ṣe báyẹn. Ṣé ṣọ́ọ̀ṣì kan wà tó ń ṣe bẹ́ẹ̀ yẹn ni ló fi firú ẹ̀ ṣe content? Wọ́n máa ń pe bàbá kan ní bàbá kan níbẹ̀, bàbá ládìyẹ. Ta ló mọ bàbá ládìyẹ? Bàbá kan máa ń pe bàbá, no, bàbá ládìyẹ kan kọ́ ni bàbá ládìyẹ. Kí ló kọ bàbá yìí ná? Màá rántí orúkọ ẹ̀. Ó dàpọ̀ ọmọ Ìbàdàn ni. Òun náà ṣe fídíò kan báyìí lórí Facebook ló ṣe nínú ṣọ́ọ̀ṣì, òun náà wọ sùtánà ṣe báyìí. Mo sọ̀rọ̀ àtijọ́ yẹn ni mo ti ta ẹ́ lọ́fà. Ó rí báyìí ògo ẹ mọ́. Mo fẹ́ rántí orúkọ bọ̀bọ̀ yìí. Babaláàdì yẹn kọ́. Ẹ máa rántí orúkọ àwọn kíní yẹn, àwọn ẹgbẹ́ ọmọ comedy yẹn, bíi bàbá bàbá kíní kan. Comedy tó máa comedy lórí kíní yẹn. Bọ̀dá Wàsíù kọ́, bọ̀dá Wàsíù kọ́, bàbá lẹ́bi yẹn kọ́, babaládò kọ́, babaládò kọ́. Kí ló kọ bọ̀bọ̀ yìí? Kí ló kọ bọ̀bọ̀ yìí náà? Òun náà wọ sùtánà báyìí. Ó wọ sùtánà, ó wá báyìí nínú kíní, ó bá àwọn kan bá kúnlẹ̀, ó bá nínú ṣọ́ọ̀ṣì, nínú ó ṣe skit yẹn nínú ṣọ́ọ̀ṣì. Mo wá send message sí wípé níbo ló ti rí irú skit tó ṣe yìí? Ṣọ́ọ̀ṣì wo ló ń ṣerú nǹkan báyìí kó ló fi ṣe skit? Kò rí. So definitely o mọ̀ọ́mọ̀ ṣe skit yẹn láti fi ba aláṣọ funfun jẹ́ ni. Àtijọ́ yẹn mo ti ta lọ́fà, wọn ò gbọ́. Ọ̀rọ̀ wòlé àgbà kọ́ ó. Ah, màá rántí orúkọ ẹ̀. Ah, ooo, fẹ́ rántí orúkọ bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn, wọn ò gbọ́ mọ́ báyìí. Wà ẹ lọ́wọ́ skit yẹn, wọn ò rí wò mọ́. Orí pé ìgbà tí mo fẹ́ fóun jẹ, mi ò pariwo ẹ̀ jáde, mo kàn fún jẹ ní. Business tẹ́ ń ṣe, tẹ́ ń rí 100,000 lórí ẹ̀, tó yẹ kẹ́ máa maintain 100,000 yín jẹ́jẹ́jẹ́jẹ́, ẹ wàá fẹ́ máa ṣe bí wèrè. Ìyẹn náà wá wọ sùtánà nínú church, ó wá ń ṣe, ó wá káwọn kan wá sí ṣọ́ọ̀ṣì, ó wá ń ṣe, ó wọṣọ sùnà blue ló wọ́ọ̀nù kìíní yẹn, ó wọ sùnà blue wá.
No, mi rò pé ó jẹ́ wòlíì àgbà tí ó bá ń ṣe àbí bàbá kà mọ́.
Tí n bá lọ search báyìí, bá parí fídíò yìí, tí n bá rí, màá post ẹ̀ sórí ọ̀n wall mi. Bí ẹ ti bá post ẹ̀, bí àyìn gangan lè pèsè kó lórí ẹ̀, torí àjọ tí mo ti èmi akọ ẹ̀kọ́ tí ń ké dìjàdìjà ìbẹ́ ni mo lóògùn ni.
Ẹni mi ò lágbára, ìwà dá mi wò kí n ba tiẹ̀ jẹ́ ná. Ẹ́ nínú ìjọ Mósè Orímọládé yìí, agbára wà ń bẹ̀. Àwa la ní, Ọlọ́run ló ní. Àwa ní ìran tí màlẹ́kà yẹn tó ní ìyẹ́ méjì, ó ní ìyẹ́ mẹ́fà, ó fi méjì fò, ó fi méjì fò ẹsẹ̀, ó wá fi méjì, ó fi méjì bojú rẹ̀. Ẹ́ àwa nìran Ísírẹ́lì nílùú Áfíríkà. Àwa kérúbù ni o. Jẹ́ kí n máa mọ̀, nítorí pọ̀pọ̀lọpọ̀ ọmọ kérúbù kan tó wà ń bè yẹn tó ń ṣorí burúkú, lọ́kàn ṣe ìjọ kérúbù jabajaba, wọn ò mọ nǹkan tí ìjọ kérúbù jẹ́. Àwa kérúbù séráfù, àwa la ó fi ìran ìkẹyìn wọn. Ìyẹn àwa tá a bá ríran tòótọ́ ni o, kò ń ṣe ẹ̀yin ríran bàìbàì kékeré kí makaraba bọ́ńbó ṣe ẹ̀yin náà lẹ́kúkú dá wàhálà lẹ̀. Àwa ìran kérúbù, àwa la máa ní ojú, a ní ojú adẹ̀ ríran, ojú wa inú ló wà. Àwa kérúbù tòótọ́, wọn ò ní etí, wọ́n sì ń gbọ́ ẹ̀rọ. Ẹlòmíì àwọn àǹbá pé ẹ̀ǹdẹ́ o, ẹ̀yin màlẹ́kà mi, ẹ̀ ń bọ̀ wá o, ẹ̀ǹdẹ́ ẹ̀ǹdẹ́. O mọ̀ pé àwọn màlẹ́kà tó ń pè yẹn, o mọ̀ ibi tí wọ́n wà ní, wọ́n sì máa gbóhùn ẹ̀ńgbà míì, wọ́n sì sọ̀kalẹ̀ wá báyìí. Yàkọ́ bàbílì jàhùwà. Ẹ kíyèsí, ìwèrè kan wà ń bẹ̀ yẹn, ẹ̀mọ̀ kan tó ń pè ní kérúbù. Ẹ ká ní ẹmọ nǹkan tí wọ́n ń pè ní kérúbù ni. Àwọn baba ńlá baba wọn ń gbà yẹn ni wọ́n jẹ́ kí wọ́n mọ̀ nǹkan tó ń pè ní kérúbù. Torí ẹ̀ ní ìwárìrì ṣe máa ń bá àwọn èèyàn lọ́gbà. Ọmọ kérúbù ni o, ìwárìrì máa dé bá ẹ, torí àwa là ń bá Ọlọ́run sọ̀rọ̀ lójúkojú. Àwa ní ìran tí Mósè rí àkẹyìn, àbí Mósè, àwa nìran Mósè torí àkẹyìn sí Jésù tójú rẹ̀ ràn bí òrùn. Ọ̀dọ̀ àwọn kérúbù làwọn aláṣọ funfun ti gé ní pé wọ́n ríran. Gospel wo ló ríran? Ta ló ba tiyín jẹ́? Ìran wo laláṣọ ara rí? Ṣe báwa kérúbù yìí la ní? Ṣùgbọ́n torí pé àwa fúnra wa ò gbé nǹkan wa dáadáa gbé lárugẹ, ó wá dìde kọ́ tó ti ń gbà mọ́ wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pe àkíyèsí ẹ̀yin ọmọ kérúbù o. Wọ́n ń pe jẹ́ kan ní Elizabeth. Elizabeth kìíní kan, ọmọ yẹn máa ń tẹ piano báyìí, ó ń kọrin. Ẹ̀yin ọmọ kérúbù tẹ wà ń bẹ̀, kò ń ṣe pé kẹ́ máa jàjàjà nìkan. Ẹ jẹ́ kí n fún yín lámọ̀ràn. Ẹ jẹ́ kí àwa náà ká tọ́jú ògo kérúbù, kógo kérúbù má bàa di ògo bòmíì. Ẹ jẹ́ kí àwa kérúbù náà, ẹ jẹ́ ká tọ́jú ògo kérúbù, kógo kérúbù má bàa lábà wọ́n. Ẹ wo kẹ́ yẹn, Elizabeth, Eliza Vocal. Ó dàpọ̀ Eliza Vocal, ọmọ yẹn máa ń kọrin kérúbù, bá tó máa ń tẹ piano. Ẹ lọ wò ó nísìnyí, àwọn sẹ̀lẹ̀ ti fẹ́ gba ọmọ yẹn mọ́ wa lọ́wọ́ o. Àwọn sẹ̀lẹ̀ ti fẹ́ gba ọmọ yẹn mọ́ wa lọ́wọ́. Àwa kérúbù, àbí ká máa ranjú, ká máa ná àgbà kò tí ẹ̀ rí wèrè kiri tí ò nítumọ̀. Àwọn ọmọ tọ́lọ́run fún wa nínú kérúbù séráfù tí wọ́n kọ́ máa fi ohùn wọn yan Ọlọ́run, àwọn dà lónìí? Wọ́n ti wà nínú Pentecostal, wọ́n ti wà nínú Rìdíìmù, wọ́n fún wọn salary nígbà táwa ta nìkan wọn àtọ́jú wọn dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin wa gan sàwọn gan ti di wòlíì, àwọn gan ti di wòlíì. Wọ́n yẹ pé wòlíì 419 ló pọ̀ nù wọn. Wàá gbólúwa níbi kó lọ́ra sùtánà fún wòlíì kìíní kan, sùtánà mẹ́ta. Àwọn náà fẹ́ẹ́ di àwọn àbí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwa kérúbù nìkan, àwa kérúbù náà máa wọlé tí ká àbí kí nǹkan ṣẹlẹ̀ káwá yẹ̀yẹ̀ máa sáré, ká máa sáré. Ẹ jẹ́ ká tún ìpìlẹ̀ wa ṣe. Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí ohun tó lódodo máa ṣe. Èmi Àdàbà Síónì mo sọ yìí. Ó ní dọjọ́ mi ọjọ́ rẹ̀ jáde, mo try. Tẹ bá ní question tẹ fẹ́ bí mi, ẹ pè mí sórí nọ́mbà.